Ará ẹ̀kọ́ rọ̀ yìí, ọ̀kan la jẹ́ lójú Elédùwà tó dá wa. Ó yẹ ká lè fi wà wá jọ bàbá. Ẹni bí ni là ń jọ. Ó ṣe ní láàánú nítorí pé a ò tiẹ̀ jọ rárá. Ọ̀pọ̀ ọmọ Ọlọ́run là ń tara wọn sọ̀rọ̀ òdì sọ́lọ́run ọba. Máa ṣe nìṣó, ọjà ó kú láàárọ̀, ó dalẹ̀ àtúkà. Máa ṣe nìṣó, orúkọ là ó sùn tá ò ní lè jí mọ́. Ló bá tán. Wọnúwọnú ń bọ̀, yóò wọnú rẹ̀, yóò wọnú ibodè. Wọnúwọnú ń bọ̀, yóò wọnú rẹ̀, yóò wọnú mi. Àmẹ̀mọ́ ẹ̀dá rọra, àmọ̀ pé yìí ló nìkan, òtúlé onílé ká tán. Ó pẹ́kọ́ lọ́lọ́kọ̀, ó wá mórí àgbo méjì bá kó tó. Ìdájọ́ dé tán, wọnúwọnú ń bọ̀, wọ́n á bẹ̀rù rẹ ní ibodè kò débẹ̀. Wọnúwọnú ń bọ̀ ó, yóò wọnú rẹ o, yóò wọnú mi yé. Jẹgúdújẹ
Ìlera ò súnmọ́ bí.
Súnmọ́ bí àwọn ìjẹun èpè sanra. Kò sòtítọ́ nù nítorí owó, ó ń gbẹ́bí faláre. Olubi pẹ́kẹ́ tí pọ̀nmọ́ relé rẹ̀, ó wá ń gbìn kí kí nínú ọ̀bọ̀kún o.
Ìdájọ́ dé tán. Ẹjọ́ ń bẹ lọ́rùn o, àrò ìdákẹ́, ẹ̀rọnú ẹ̀pìwàdà.
Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ o, ohun bá ti gbìn, ṣóun ló máa ká. Alágbára má mèrò bàbá ọ̀lẹ, àyájí bọ́ọ̀lù àfẹsẹ̀gbá.
Àlẹ́ dàní má lè lọ, ọ̀rọ̀ rẹ̀ tilẹ̀ kò lùbáwí, ènìyàn ò ní òjọ́ lójú. Ó lè bẹ̀rù Ọlọ́run àìrí, kò jẹ́ lọ jáwọ́.
Ọjọ́ kan ń bọ̀ tá ó fèérú fèérú, tètè yí padà ká tó fèrú pẹ́ fèrú pẹ́ o. Kò sàtúnṣe mọ́.
Wọnúwọnú ń bọ̀ o, yóò wọnú rẹ̀, yóò wọnú mi yé.
Ìrẹ́jẹ ò sí nínú fọ́tò, bó bá ṣe jókòó ló máa bára rẹ̀. Olùkórè máa ń bọ̀, ẹ múra sílẹ̀ dé. A ó kà ní ká máa jọ bóde, epo la ó bì sọnù.
Hey!
Ẹ múra sílẹ̀ dé. Ayé lọ́jà, ọ̀run nílé, orúkọ mi kò wọnú ìwé ìyè. Lẹ́yìn làálàá lókè pẹ̀.
A lọ́jọ́ pẹ̀lú láàfin ọba, iná ọ̀run àpáàdì ẹ̀yẹ wá o, ẹjẹ́ ṣe rere yé.
Kàmí ẹkún ìjọba rẹ̀ ò máa máa jẹ́ ṣẹlẹ̀ Ọlọ́run ọba.
Paramọ́lẹ̀ lábẹ́ aṣọ àfọ̀rọ̀kẹ́lẹ́ bá tẹni jẹ́, ọjọ́ kan bá o, ẹnu ò máa nílé sọ̀rọ̀ mọ́.
Òkùnkùn
Ikú òkò ní màmá wọnú o, jẹ́ lọ jáwọ́ nínú iṣẹ́
iṣẹ́ yìí.
Hey!
A kì í lẹ́ni ní mo sàn ká mú kíkan.
Tètè sáré o, tẹ̀lé rẹ̀ lọ.
Àìparí kì í ṣọ̀bọ ní túlù, àìjẹun nìkan lè wọ̀. Alọ́nilọ́wọ́ gbà ọ̀rọ̀ náà sún kàn án. A kì í jayé ọba káṣù alápàlàpàlà ìlú àìpàlà. Ẹ̀jẹ̀ lọ jáwọ́ ńbẹ̀.
Ìpín.
Ilẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí tí bàbá aládùúrà ń tọ́. Kẹ́dà máa ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀, ó dúró lé Kristi àpáta. Kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀, àfipìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Àfipìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Bàbá aládùúrà dìde ìdààmú rẹ̀ láti pàdé àwọn kérúbù. Ọlọ́run tí yíṣẹ́ rẹ̀ ò là tókè wá, adé iye yóò jẹ́ tirẹ̀. Ẹ má bú mi o. Bàyè bú Mósè, àwọn áńgẹ́lì ń fẹ́, Ọlọ́run Abraham ń fẹ́. Àwọn ogun ọ̀run ò sì gbàdúrà rẹ̀, Ọlọ́run mẹ́ta lọ́kan. Àròjọ ọmọ Stephen, àròjọ ọmọ Peter, àròjọ ọmọ Jésù Olúwa, àròjọ ọmọ Mósè, Orímọládé, kẹdà kó kíyè sára. Kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀, àfi ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́, àfi ìpìlẹ̀ lélẹ̀ lórí òdodo. Ẹ káàsán, ẹ káàsán, ẹ kú déédéé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo tún tẹ bá rí àkọlé mi, mo fẹ́ sọ̀rọ̀ nípa Kérúbù àti Séráfù. Mo dẹ̀ fẹ́ bẹ̀ àwọn màmá mi kan. Ìsùnkàn wa tó kú fẹ́ jẹ́ tó yọ ní àjẹsù. Ẹlẹ́ṣẹ̀ mo okùn nínú rẹ̀, ó bọ́ nínú ẹ̀bi. Ó bọ́ nínú ẹ̀bi. Ayé, ó bọ́ nínú ẹ̀bi. Ẹlẹ́ṣẹ̀ mo okùn nínú rẹ̀, ó bọ́ nínú ẹ̀bi. Gbà mo fi gbàgbọ́ rí sùn ní tí sọ fún ọgbẹ̀rẹ̀. Ìràpadà dórí fún mi tí wọ́n máa kọ títí, tí wọ́n máa kọ títí ayé, tí wọ́n máa kọ títí. Ìràpadà dórí fún mi tí wọ́n máa kọ títí. Nínú orin tó dùn jùlọ lèmi ó máa kọrin rẹ̀. Gbàtà kó ló ló àwọn yìí bá dákẹ́ ní bòjì, bá dákẹ́ ní bòjì, ayé bá dákẹ́ ní bòjì. Gbàtà kó ló ló àwọn yìí bá dákẹ́ ní bòjì. Ẹ káàsán, ẹ káàsán, ẹ kú déédéé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Mo tún fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi bẹ̀ gbogbo ẹgbẹ́ Kérúbù àti Séráfù ní gbogbo àgbáyé. Ẹ má máa ń dorí mi, mo dá ẹ̀ ni. Mo fẹ́ fi bẹ̀ wọ́n ní gbogbo àgbáyé. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí sọ ọ̀rọ̀ kékeré kan ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ yìí, mo fẹ́ fi respond sí ọ̀rọ̀ Bàbá Èjìdé. Bàbá Èjìdé, mi ì ní wá sí Séráfù, mi ì dẹ̀ ní fi ọ̀rọ̀ okó àtòbò yìí lẹ̀. Ohun yìí, okó àtòbò ni mo fi kọ tó gbé mi jáde. Kò bá má rí bẹ́ẹ̀. Nígbà tí mo kọ́kọ́ wọnú ìlú yìí,
Mo lọ sí ìjọ Kérúbù àti Séráfù kan, nítorí májẹ̀mú èmi àti Ọlọ́run ni wípé gbogbo bíi tí n bá ti dé, kí n máa fi ohùn mi yìn lógo. Nígbà tí mo déjọ yẹn, ẹ̀mí mi jókòó síbẹ̀ torí agbára Ọlọ́run wà nínú ẹ̀. Ẹni tó bá mọ̀ mí, tá bá ṣí ní ojú, á mọ̀ wípé á mọ̀ mí dáadáa. Ẹni tó bá mọ̀ mí, tá bá ṣí ní ojú, á mọ̀ mí dáadáa. Mo wá ní mo fẹ́ join akọrin. Mo ti sọ̀rọ̀ yìí rí. Wọ́n gbà tí mo fẹ́ láòdẹ̀ ìkan náà, àwọn àgbààgbà church yẹn, wọ́n sọ, wọ́n ní yẹn tó bá dárúkọ church àwọn, wọ́n máa lo court. Bẹ́ẹ̀ ẹ̀yin àgbààgbà nínú Séráfù, mo fẹ́ kẹ́ mo máa bẹ̀ yín again láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ mo fẹ́ tún wá believe pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, Ọlọ́run fi ṣe pàṣán ni ní àwọn nǹkan tí mo pẹ̀lú nǹkan tí mo fẹ́ sọ yìí. Ẹ rí i pé Ọlọ́run fi jí yín, ó dẹ̀ tó fi ṣe pàṣán, ó fi jí yín dìde. Gbà tí mo wá dé church yẹn, wọ́n wá ní tó bá máa gbà mí sákọrin, wọ́n ní policy wọn ní pé wọ́n máa kọ́kọ́ fi ẹ̀mí tọ̀. Kó ṣe èmi nìkan o, wọ́n ní policy yẹn nìyẹn. Wọ́n tilẹ̀ sọ pé wòlíì tó máa ń fi ẹ̀mí tọ̀ irú ìrìn àjò yẹn, wọ́n ní bàbá ẹ̀ kú, ó lọ sí Nàìjíríà. Wọ́n ní tó bá ti dé, nígbà tó dé after oṣù kan, result jáde. Wọ́n ní ẹ̀mí Ọlọ́run sọ wípé kó má gba èèyàn kankan sí akọrin until a year after year tá a wà yẹn. Mo dẹ̀ wo pé májẹ̀mú èmi àtọlọ́run, orin kíkọ ni. Báwo mo ṣe máa wà nínú church tí mi ní kọrin? How is that possible? Tí mo ti wà láti kékeré mi, ẹ̀mí mi ṣe sínú church yẹn torí pé agbára Ọlọ́run wà ń bẹ̀. Mí ní parọ́ fún yín, bọ̀ kíní yẹn ń dùn mí. Ẹ̀mí inú mi ò settle, ẹ̀mí tó ń gbé inú mi ń jà, kò settle rárá. Mo wá gbéra, mo kúrò ní church yẹn, mo lọ síbòmí tó jẹ́ branch church yẹn. Ibẹ̀ yẹn, mi ní kò ságbára níbẹ̀, àmọ́ wọ́n accept mi, wọ́n gbà mí. Ibẹ̀ yẹn easy láti wá kọrin, ṣùgbọ́n nǹkan tí mo gbé sínú níbi tí mo ti ń bọ̀ kò jẹ́ kẹ́mi mi sinmi. Mo wò ó pé tó bá jẹ́ pé àárín ọ̀sẹ̀ kan àbí àárín oṣù tí mo wà ń bẹ̀ yẹn, orin kí n kọ ló máa gbà mí là. Bẹ́ẹ̀ ṣe máa sọ pé ẹ̀mí tí wọ́n fi ń tọ̀ Ọlọ́run gan kò rorò tó yẹn, wọn gbà. But church tí mo lọ, wọ́n welcome mi, wọ́n ṣe mí dáadáa, mo wà nínú ẹgbẹ́, mo wà lákọrin, mo free, ṣùgbọ́n ẹ̀mí mi ò settle. Ibi tí mo ti ń bọ̀ yẹn, ẹ̀mí mi rọ̀ mọ́ bẹ́ẹ̀. Wọn ò ṣe nǹkan kan fún mi, ọkọ̀ déédéé rí mi ní church mọ́, mi ò lọ mọ́. Èmi like orin, mo máa ń kọrin Ọlọ́run. Àti kékeré ni mo ti ń kọrin. Bí mo ṣe try orin okó àtòbò, àlọ́ mi àlọ́ bá lọ́ mi àlọ́ mi ṣe gbé mi síta nìyẹn. Àǹfààní tí wọn ò bá fún mi níbi tí mo kọ́kọ́ lọ kí orin yẹn lè ti ibi ibẹ̀ yẹn jáde, wọn ò fún mi. Mo lọ síbi tí ẹ̀mí mi ò settle sí, kíní yẹn sì ń dùn mí. Mo kúrò, mo lọ. Mo wá wò pé ní ayé àtijọ́, tọmọ bá le, wá ní kó lọ fi sákọrin. Tọmọ bá le, wá ní kó join ajagun. Wá ìtẹ̀sẹ̀ máa wá ẹni tó ń bọ̀ pẹ̀lú anointing, tẹ wá ní ẹ̀dẹ̀ ń pe àwọn akọrin wá láti ìta tó wá ń bá yín ṣe choir day, ẹ wá ní wọn ò lè join akọrin. Ohun tó sọ mí di olórin lókólóbò nìyẹn tí mi ì dẹ̀ ní stop. Mo fẹ́ kẹ́ wá nǹkan ṣe sírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Téèyàn bá ń bọ̀ tó show interest láti join akọrin, ó lè jẹ́ pé or any group nínú ìjọ, ó lè jẹ́ last moment life ẹ̀ nìyẹn láti ní orí ọ̀fẹ́ láti bá Ọlọ́run pàdé. Torí pé tó bá jẹ́ wípé ẹ pa mí lórí orin tí mo ṣe yìí, tí Ọlọ́run fi ṣe pàṣán yìí, èrò ọkàn mi tí mò ń sọ níta, nǹkan tí mò ń sọ wẹ́rẹ́ yìí, ó ti happen sí, ó ti over 4 years, but mo sì gbé sínú pé Séráfù ti lose mi sẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ẹ pa mí, mo kú lórí orin yẹn, èrò ọkàn yẹn sì wà nínú mi, ó sì wà nínú mi. Ẹ lọ ṣe àtúnṣe. Mi ní dárúkọ church yẹn, but mo ń respond fún bàbá Èjìdé pé èmi ò join Séráfù mọ́ bí mo ṣe like Séráfù tó. Ṣé wàá rọ́pò lókólógbò tí Ọlọ́run ti ta mí yọ yìí, mi ì ní stop ẹ̀, torí Ọlọ́run náà ló dá ọkọ, Ọlọ́run ló dóbò. Àmọ́ nígbà tó wù mí tí òǹgbẹ yẹn ń gbẹ mí, òǹgbẹ yẹn nígbà yẹn, òǹgbẹ ọ̀rọ̀ yẹn ń gbẹ mí, ẹ̀mí Ọlọ́run ò jẹ́ kí n sinmi.
Ṣebí nǹkan tí mo fi ń kọrin lẹ̀ náà, Ọlọ́run ló fún mi lọ́pọlọ. Èmi ni mo máa ń, I write my songs, I write my orin olókóló, èmi ni mo máa kọ, èmi náà ni máa kọ. Tó bá ń produce, èmi ni máa sọ fún wọn pé nǹkan tí mo fẹ́ rèé, nǹkan tí mo fẹ́ rèé, bí mo ṣe fẹ́ kọ ilé rèé, bí mo ṣe, èmi mo máa fún ní àwọn kan máa fún wọn ní melody, èmi ni máa ṣe verse, èmi máa ṣe gbogbo ẹ̀. But wọ́n pa kinní yẹn mọ́ mi lára. Mo ṣe wá ní èmi ọ̀rọ̀ olókólóbó yìí tó ti tí òkìkí mi ti yọ nínú ẹ̀ yìí, ẹ jẹ́ máa forin yẹn kí n máa fi serve Ọlọ́run through ẹ̀. Bẹ́ẹ̀ jẹ́ kí tèmi jẹ́ àríkọ́gbọ́n tí àwọn èèyàn bá ń bọ̀. Ọlọ́run òróró, Ọlọ́run òróró, táwọn èèyàn fúnra wọn bá show interest láti ṣe iṣẹ́ fún Ọlọ́run, ẹ mọ májẹ̀mú tó ti wà nínú èèyàn láàárín ènìyàn àti Ọlọ́run. Mo ní èèyàn kan tí mo fẹ́ pè tó mọ ìrìn àjò ẹ̀mí ayé mi. Mi kì í ṣe àjòjì Séráfù. Ń bọ̀. Mi kì í ṣe àjòjì Séráfù, mi kì í ṣe àjòjì ẹ̀mí mímọ́. Àmọ́ bí ọ̀rọ̀ yẹn ṣe rìn, ń bọ̀. Bí ọ̀rọ̀ yẹn ṣe rìn mo ṣe ní wẹ́ ńgbà mi ìbá lè wúlò tó ń ti ń fi ẹ̀mí tọ ìrìn àjò yẹn kí n tó ṣakọrin tí mo dẹ̀ lọ síbòmí. Èmi ní kọ́kọ́ ni wọ́n náà fún láyè ńgbà yẹn o. Tí mo lọ́bòmí wọ́n gbà mí, ṣùgbọ́n ẹ̀mí inú mi ò settle. Ibi tí mo ti lè tí wọ́n nídìí ìrìn àjò, tí wọ́n nídìí láti fi nǹkan kan tọ̀, mo dẹ̀ ṣe lẹ́ẹ̀kan ó lu àlùyọ. Mo wá níwẹ̀. Hello, bọ̀dá alàgbà, mo wà lórí ètò. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ sọ díẹ̀ nípa ìrìn àjò mi pẹ̀lú Séráfù sà.
Nǹkan tó dá mi lójú tí mo mọ̀ ni wípé inú Séráfù náà ló dàgbà sí, tó dájú láti kékeré gan ni ẹ̀mí tí ń lò ẹ́. Ó fèdè fọ̀, ó lọ sórí òkè ọjọ́ 3, ọjọ́ 7, èyí tó dẹ̀ dájú, ó ṣe ọmọ ogun, ó jọ̀gá akọrin nínú Kérúbù Séráfù. Ó jẹ́ akíkanjú ènìyàn tó jẹ́ wípé gbogbo ènìyàn ní àsìkò náà tí wọ́n dá mọ̀. Ẹ̀bùn tí Ọlọ́run dẹ̀ fún ẹ, mo mọ̀ wípé àwọn ènìyàn jí orí ọ̀fẹ́, wọ́n dẹ̀ jàǹfààní ẹ̀ lásìkò yẹn. Bákan náà, láti orí òkè dé orí òkè, láti Ẹ̀rìnmọ̀dé Àgélú dé Ọlọ́runkọ́lé dé Àbárímù ní Tápà dé orí òkè Ìkàrẹ́ tó tiẹ̀ jẹ́ pé ibẹ̀ ni ìlú bàbá tó bí ẹ. So ọmọ Mósè ni ẹ́, ibẹ̀ náà dẹ̀ ni bàbá tó bí ẹ ti wá. So ọmọ Ìkàrẹ́ ni ẹ́, òun náà ló ṣe ń gbé ìjọ Kérúbù Séráfù lárugẹ. Ó jẹ́ akíkanjú, ó jẹ́ alóore, ó dẹ̀ jẹ́ ní tí Ọlọ́run ń lò lójú méjèèjì. Ó jẹ́ ọ̀gá akọrin tó jẹ́ pé gbogbo ìgbà tó wà, ó fi gbogbo ẹ̀bùn ẹ àti gbogbo nǹkan tọ́lọ́run fún ẹ, ó fi sin Ọlọ́run ní àsìkò náà kó tó di pé Ọlọ́run wá gbéga. Mo ṣá, ó dẹ̀ dá mi lójú pé láti kékeré náà ló ti mọ orí òkè Àgélú, ló ti mọ Ẹ̀rìnmọ̀, ló ti lọ káàkiri tí ò jẹ́ kàyéfì fún ẹ, tó dẹ̀ dá mi lójú tí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ mọ̀. Àfà ọ̀pọ̀lọpọ̀ tí ò bá mọ̀ ẹ́, wọ́n lè má mọ̀ pé Yínká àgbà ẹni, wọ́n mọ̀ pé Yínká TNT làwọn èèyàn máa ń pè é. Ṣùgbọ́n ohun tó dá mi lójú nìyẹn pé táwọn èèyàn bá mọ̀ pé Yínká bákan náà ni ṣàṣàdẹ ní nígbà yẹn tó jẹ́ pé àwọn tó jẹ́ ayé ìgbà gan tó ń ṣọmọ ogun ọ̀run sọ, kò sẹ́ni tó máa lóhùn mọ́ Yínká Kódà tó ṣe. So ó dàgbà sínú ẹ̀ náà ni nígboro Èkó yẹn, nígboro Mushin, nígboro everywhere, lọ dé Bàgà, lọ dé everywhere. So tó dẹ̀ jẹ́ pé ọwọ́ àwa yìí náà ló dàgbà sí. So bó ṣe jẹ́ gan nìyẹn.
Ẹ ṣé sà, ẹ ṣé bàbá mi, ẹ ṣeun. So mi kì í ṣe àjèjì Séráfù, mi ì dẹ̀ kì í ṣe àjèjì ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ mo mú eléyìí wá nítorí ẹ wo nǹkan tí reason tí mo mú dání tó push mi sínú nǹkan tí mò ń ṣe. Bí n bá kúlẹ̀ ní bó bá jẹ́ ìdájọ́, nǹkan reason tí mo tí n bá tó bá ṣe é ṣe bóyá nǹkan tí mò ń ṣe lè jẹ́ kí n lose ọ̀run, reason tí mo máa mú dání nìyẹn pé ní ìgbà kan nígbà tí mo kúrò níbi tí mo tẹ̀dó sí ní Nàìjíríà, tí mo wá síbí, tí mo fẹ́ darapọ̀ máwọn nǹkan kan báyìí báyìí náà sọ fún mi, reason tí máa mú dání nìyẹn. Mi ìdàgbà sí tìrẹ. So gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbọ́ story lórí kíní, àwọn ọ̀rọ̀ míì kì í ṣe tòótọ́. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ story tí mo gbọ́, irọ́ ni tó jìnnà sí òótọ́. Mi ìdàgbà sí, mi tẹ́ mọ̀ bí tó ń pè ní tìrẹ. Mi ìdàgbà sí tìrẹ. Bọ̀ wọ́n dárúkọ àwọn, wọ́n dárúkọ mi ń lọ káàkiri nígbà tó tó stage kan, wọ́n dárúkọ church tí mo lọ, tí wọn àwọn náà gbà mí láàyè, tó fàyè gbà mí, tí wọn ò dẹ̀ lè sọ pé mo ṣe bí níbẹ̀. Àmọ́ ibi tí mo wá, church tí mo lọ yẹn, àwọn náà máa rí iṣẹ́ tí mo ṣe lánàá. Mo mọ̀ pé tó bá ní ẹ̀rí ọkàn, wọ́n á mọ̀ wípé àwọn contribute sí irú nǹkan báyẹn látàrí action àti opportunity tó yẹ kí wọ́n fún mi, tí wọ́n fi sọ fún mi pé wọ́n fẹ́ fi ẹ̀mí tọ́, tí ẹ̀mí mímọ́ wá, according to them, wọ́n fẹ̀mí tọ́ tán, ẹ̀mí yẹn wá sọ pé ó di after oṣù kan. After oṣù kan yẹn, tí mi bá rí, tí n bá lè carry out májẹ̀mú èmi àtọlọ́run, tẹ̀mí mi bá bọ́ sórí ẹ̀ nǹkan ìyẹn ló wá jẹ́ kọ́kàn mi ṣí pátápátá, torí pé mo mọ̀ pé Ọlọ́run gan máa ń yí, Ọlọ́run gan nígbà míì ó máa ń yí ọ̀rọ̀ ẹ̀ padà. Ewu Ẹsíkáyà. So báwo lèèyàn máa ṣe ní wọ́n rí vision ẹni tó fẹ́ jẹ́ ohun èlò Ọlọ́run, wọ́n ní wọ́n fi policy àti principle wọn lọ rí vision. Kí nìyẹn sì ń dùn mí? Ẹ̀yin àgbààgbà Séráfù, tábàárà àgbààgbà tó béèrè lọ́mì, máa sọ church yẹn fún wọn. Ẹni láti wá nǹkan ṣe sírú ẹ̀, torí àìmá ní opportunity yẹn. Mo lọ ní níbòmíì bọ́ ibi tí ẹ̀mí mi wà tó jókòó sí, ẹ̀mí mi ò fi bẹ́ẹ̀ lẹ̀. Gbogbo kíní ẹ̀ kọ́ ó kọ̀ kúrò lẹ́mìí mi ni. Mo ṣe wò pé n tó ṣẹlẹ̀ yẹn ó dáa bẹ́yìn náà ṣe feel pain yẹn. Mi ò fi gàn yín o, but ó dáa bẹ́ẹ̀ ṣe feel pain yẹn, torí Ọlọ́run ó tún wá fún mi fún opportunity, ó fún mi ní opportunity láti sọ̀rọ̀ mi síta, láti sọ nǹkan tó ṣẹlẹ̀ tó lead mi sínú orin okó àtòbò tí mi ì dẹ̀ ní change, tí mi ì dẹ̀ ní change ọ̀rọ̀ mi. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run gbé inú mi, kò fi mí sílẹ̀. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ọ̀tọ̀, ohun tí mò ń ṣe lórí bí ọ̀tọ̀. Òun ló fi fàtẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ń ṣe mi ò lè ṣe é, wọ́n fi ń rí mi lálábòsí, torí ẹ̀mí tó ń gbé inú mi ó yàtọ̀. Wọ́n fi rí mi lálábòsí. Ẹ̀mí tó ń gbé inú mi ó yàtọ̀. Ọlọ́run gbilẹ̀ sínú mi ni. Mi ò fi ṣe, kì í ṣe pé Ọlọ́run ni, kì í ṣe mi. So ó difficult fún mi láti ṣe nǹkan, láti wu ìwà, láti ṣe àwọn nǹkan ọ̀pọ̀lọpọ̀ tí àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe, torí ẹ̀mí Ọlọ́run ò fi mí sílẹ̀. Ní má bọ́ síta, má sọ wípé nǹkan tí mo wá ṣe yẹn, bọ́n ṣe ní kí n ṣe ni mo ṣe ṣe. Bẹ́ẹ̀ ni mo ṣe kan lálẹ́ àná náà, mo tún delete ẹ̀ padà torí mo mọ̀ pé mò ń bọ̀ lénìí. Ẹ̀mí Ọlọ́run sì ń tọ́ mi, ó sì ń kẹ́ mi, ó sì ń gẹ̀ mi, kò lè fi mí lẹ̀ láéláé. Ṣùgbọ́n tó bá tó gbọ́, mi tí gbọ́ ìpè again. Bàbá ìjìdẹ, mi tí gbọ́ ìpè yẹn. Tí n bá padà gbọ́ ìpè yẹn, mo sì lè wá padà bọ̀, mi tí gbọ́. Nígbà tí mo fẹ́ ìpè yẹn, mi ì ráyè lò dóhun bí tí mo lọ, wọ́n fún mi láyè. Àmọ́ ẹni tó bá jẹ́ àgbàlagbà nínú Séráfù, tẹ́ bá mọ̀ pé kán sọ pé kí ẹ̀mí èèyàn ti sọ̀kalẹ̀ síbì kan, kẹ wá kẹ má wà lọ opportunity, kẹ wá lọ síbòmíì, á máa dùn yín. Ó ń dùn mí because mo rí bí injustice, mo rí bí wípé kì í ṣe ìfẹ́ Ọlọ́run nìyẹn. Ọlọ́run fẹ́ kí ènìyàn kó darapọ̀ mọ́ àwọn tó máa ṣiṣẹ́ fún Ọlọ́run ni.
So kò jẹ́ kẹ́mi mi dúró síbi tí mo wà. Níbi tí mo wà tí mo ti kúrò nínú àwọn leaders yẹn, wọ́n pè mí, wọ́n pè mí torí wọ́n sì máa ń bá mi, wọ́n máa sì ń pè mí, wọ́n máa ń bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kankan. Bọ̀nú ò tiẹ̀ mú kàn kétí ikú ni pé no, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ẹran ara yẹn ó gbé mi wọ̀ tẹ́ pé ńgbà tí gbogbo àwọn èèyàn sọ mi tiẹ̀ gbọ́. Ó ní mo ṣe máa ń sọ tí n bá wá sórí platform mi, máa ní, "I am not a saint. I have my own flaws. I have my own shortcomings." Don't see pé àwọn nǹkan míì tí mo máa ń sọ bóyá èmi náà ò lè wùwà ẹ̀. Mi, I have never come here as a perfect being or perfect person. Thank God pé ẹlẹ́ran ara inú mi ó jáde nínú nǹkan tó ṣẹlẹ̀ síta ẹ̀. Ìyẹn wá ní mi ní kọrin okó àtòbò mi o. Ìyẹn ò sọ bẹ́ẹ̀ o. Ìyẹn ò ní mo máa stop ọ̀rọ̀ okó àtòbò. Bọ̀ ìyẹn ò ní wípé tí n bá wà níwájú Ọlọ́run kí n má behave. Ẹ ẹ lè jẹ́ ẹni tí Ọlọ́run ń lò kẹ́ ẹ bá mi pàdé nínú aṣọ ìgúnwà kí n dúró kẹ́ ẹ má sọ̀ra, torí pé tí n bá ti tẹsẹ̀ mi wọnú church, gbogbo nǹkan tó ń ṣe níta ó ti kúrò lórí mi. Iwájú Olódùmarè ni mo wà. Gbogbo nǹkan ayé, mo sọ fún yín pé mi ò bẹ̀rù ikú. Tí n bá ti fẹsẹ̀ bọnú ilé ìjọsìn, gbogbo nǹkan ayé yìí ti kúrò lójú mi. Iwájú Olódùmarè ni mo wà. So hello, èyí tí mò ń ṣe ń bí.
Hello.
Èyí tí mò ń ṣe níbí, ara ni mo fi ń ṣe, torí gbogbo nǹkan tá à ń ṣe lórí Facebook, ara ni. Bó tí n bá kúrò nípa ara, tí mo bá wà nínú yàrá mi, mo mọ̀gbà tí mò ń wà níwájú Olódùmarè. So ẹ̀yin tẹ́ ẹ wà láyé, don't judge me, don't judge me, because you don't know my relationship with God. Don't judge me with what I'm doing. Don't judge me. Don't judge me. Ẹ̀mí mímọ́ o, ẹ̀yẹ àdàbà wéé ṣẹyẹ pípa o èèwọ̀. Ẹ̀mí mímọ́ o, ẹyẹ àdàbà wéé ṣẹyẹ pípa o èèwọ̀. Má pẹ́ ní òróró mi, má má pẹ́ ní òróró mi, má ṣe wòlíì mi níkà o jàre. Ẹ̀mí mímọ́ o, ẹyẹ àdàbà wéé ṣẹyẹ pípa o èèwọ̀. Don't judge me. Torí ìrìn àjò mi láàárín èmi àtọlọ́run ò mọ̀ ló ṣe máa ń dàbẹ́ ni wípé ọ̀pọ̀lọpọ̀ lè rí mi bí alábòsí, nítorí ẹ̀mí tí ń gbé inú mi ó yàtọ̀. Mo dẹ̀ tún fi àsìkò yìí sọ, gbogbo ìwọ tó o bá ní kọ́lọ́fín kan lọ́wọ́ nípa ẹnìkan sọ pé nǹkan kan tó o bá gbé jáde, Ọlọ́run ò ní jẹ́ fún ẹ mọ́. Ọlọ́run ò ní jẹ́ fún ẹ mọ́. Don't judge me. Iṣẹ́ tí mo yàn láàyò ní ibi tí mo fi opportunity tó yẹ kógo ti máa búyọ ní ìlànà Kìrìsìtẹ́nì, ẹ fún mi láyè. Èyí tí ò dẹ̀ sí ìlànà kankan tí Ọlọ́run dẹ̀ ti bẹ̀ gbógo mi yọ, ṣé kí n wá fílẹ̀ ni? Mi lè fílẹ̀. Tó bá wá wu Ọlọ́run láti pè mí padà, á fúnra rẹ̀, torí mo mọ̀ pé mi ò sọnù, mi ò lọ́bi kankan, á fúnra rẹ̀ fà mí padà pẹ̀lú ọwọ́ agbára. Ńgbà màmá mi níjọ́ náà lọ́n tí màmá mi ní no àti ẹ̀ ń lọ church nídìílé wa, no church, nothing. Ọlọ́run lò mí láti mú wọn sínú Séráfù. Màmá tó bí mi, èmi lọ́lọ́run lò, àti ìyá ìyá mi, èmi lọ́lọ́run lò láti mú wọn sínú Séráfù ní àti láti ọmọ primary six, láti ọmọ primary six. Ńgbà tí màmá mi ń bọ̀, wọ́n ló ń bọ̀ wá lù mí ní pé bọ́ lọ́la. Ńgbà tó débẹ̀, Ọlọ́run arrest ẹ̀ síbẹ̀. Don't judge me. Don't judge me. Kì í ṣe gbogbo ojú ayé mi ni mo fi wà nínú ara. Ẹni tó jẹ́ partner mi ńgbà mi tá bá ń sọ, máa ní ẹ̀mí inú mi dẹ̀ ń sọ pé kí n ṣe báyìí, ẹ̀mí mi dẹ̀ ń sọ pé kí n ṣe báyìí. Don't judge me. But bàbá ìjìdé, mi ì lọ sí church, mi ì lọ, mi ì fẹ́ lọ. Ẹ fún mi lẹ jẹ́ máa fẹnu mi kọrin okó àtòbò yìí káwọn èèyàn mi dẹ̀ máa gbádùn ẹ̀. Nǹkan kan tọ́lọ́run bá gbé mi tẹ́mi Ọlọ́run tí nǹkan kan tọ́lọ́run bá fún mi ní ìmísí, ẹ mọ̀ pé ìmísí ni ju gbogbo ẹ lọ. Mo tún fẹ́ fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin àgbààgbà, gbogbo ẹ̀yin ọmọdé.
Ọkùnrin, obìnrin inú Séráfù wípé ẹ má bínú. Ọlọ́run á jẹ́ kẹ́ ṣe di ebi rè. Ẹ foríjì mi o, ṣùgbọ́n kẹ́ ẹ mọ̀ wípé bóyá lára pàṣán ń tẹ́ ẹ ṣe fún mi níbi tí mo lọ tán jẹ́ kí Ọlọ́run bú jáde, bóyá Ọlọ́run ó fọmọ ni pé kí pàṣán yẹn kó já kó kẹ́ jẹ́ nínú ẹ̀. Ṣùgbọ́n ẹ má bínú, ẹ má bínú, ẹ foríjì mi torí Ọlọ́run. Mo tún fi àsìkò yìí bẹ̀ màmá mi Erelú Àbíkẹ́, ẹ má bínú mà nítorí Ọlọ́run. Ẹ jèbùrẹ́, mo mọ̀ pá bí amọ nìyín níbi nǹkan tẹ́ ẹ rò kọ́ ló ṣẹlẹ̀. Ẹ má bínú, kò sí àwáwí asán àbí àwíjàre kan. Màmá Débímpé aláṣọ àdúrà, oṣù yín rèé. Ẹ gbá mi, ẹ tún mú mi wálé. Ẹ má bínú, mo bẹ̀ yín, ẹ má bínú. Màmá Keset, Ọlọ́run á jẹ́ kẹ́ túbọ̀ gùn lẹ́mìí. Ẹ ṣé, mo dúpẹ́. Bukola Jesse, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Tóyìn Ìdó Gàngán, God bless you. Ẹ ṣé. You will be surprised ẹni tí mo fẹ́ dárúkọ ẹ̀, and mo dẹ̀ fẹ́ dárúkọ ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe show fún mi àbí analyse show mi, kó kàn mí. Mi ò rí, mi ò réyàn, torí ẹni tí mo fẹ́ dárúkọ yìí ni o. Mi ò ríyàn. Ẹ analyse show mi, kò ní kí n má ṣe nǹkan tí mo fẹ́ ṣe, provided ẹ bá ti analyse ẹ dáadáa. This my sister Dúpẹ́ God's will, mi ì gbé ẹ mọ́ra o, àmọ́ mo kàn fẹ́ clear nǹkan kan ni. Èmi kọ́ ni mo máa ń gbé iṣẹ́ sí orí YouTube mi. Mo ní strong admin manager. Tíṣẹ́ bá ti wọ orí Facebook, níjọ́ kejì ló máa gbé sórí YouTube. Ìgbà míì mi tiẹ̀ kí n mọ̀ iṣẹ́ tó lórí lórí YouTube, èmi kọ́ ni mo gbé síbẹ̀. Nítorí ẹ nígbà míì tá a bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀, especially tó bá jẹ́ adult, ẹ jẹ́ ká máa mind bá ṣe ń bá wọn sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká máa bá adult sọ̀rọ̀ bí ẹni pà ń bọ ọmọdé àbí ọmọ wa sọ̀rọ̀. Kò sí ẹni tó máa sọ lórí ìkànnì yìí pé mo ti jáde búyàn, bó tilẹ̀ jẹ́ pé ẹ rò pé mi ì jáde láti léere wọn, mi ì lẹ́kọ̀ọ́. Kò sí bónítọ̀hún ṣe lè burú tó, mi ì ní jáde bú èèyàn pé kí n sọ̀rọ̀ òdì àbí kí n sọ̀rọ̀ síyàn. Kò sí nǹkan tó lè ṣe tó ṣe lè bàjẹ́ tó, bó tilẹ̀ jẹ́ pé ẹni mi ì jáde láti léere, Ọlọ́run ló mẹni tó ń sìn òun. Èmi kọ́ ni mo gbéṣẹ́ yẹn sórí YouTube. Ẹsẹ̀kẹsẹ̀ tó ti sọ ni mo ti lọ yọ. Kódà ó tún remind mi láti lè yọ kúrò lórí Facebook. Ó ní mo ṣe sọ pé nígbà míì téèyàn ò bá mọ̀ mí dáadáa, ó lè ṣìwàwù sí mi, ó lè ṣìwàwù sí mi. Like Dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, ó ti bínú jù, ó ti bínú jù. Mo mọ̀ pé ẹ̀mí Mósè nígbà míì, ajagunmọ̀kádì tó bá gùn yín, ẹ ṣe máa ń ṣe nígbà míì bọ́, ó ti bínú jù. Má bínú. Àmọ́ má bínú tí mò ń sọ yìí kì í ṣe pé mo fi ń rà ẹ́ pé kó má lè ṣe show fún mi. Tí bá ṣe show tó bá fẹ́ analyze o, kò ń ṣe nítorí ẹ̀ o. Má bínú tí mò ń sọ yìí kì í ṣe nítorí ẹ̀ o. You can do anything you want to do, but ó bínú torí pé o support, torí ibi tó forí ẹ̀ sọlẹ̀ sí ni, but ó ti bínú jù torí àwọn nǹkan tó gbé síta yẹn. Kò kán ọmọkùnrin yẹn, kò kàn. Mo kàn kó tèmi bá ní ó ti bínú jù. Then bó ṣe ń sọ̀rọ̀ láftà tí mo ti bẹ̀bẹ̀, mi kì í ṣọmọdé, and I will never speak to anyone like that. Mọ́mí Adébímpé, ẹgbọ́n nǹkan tó sọ, wọ́n send voice note sí mi, mi ìdá wọn lóhùn ni. Màámi ni wọ́n, mo mọ̀ pé tá a bá jà tún ní ìdáhùn ni, mi ìwá sọ̀rọ̀ òdì sí wọn. Ó ti bínú jù, torí ẹ má jẹ́ ká máa ja ìjà bẹ́ni pé tá a bá tiẹ̀ ní ṣe mọ́ láyé, ó ti di pé kéèyàn máa sọ̀rọ̀ tẹ́ pé ah, ẹni yìí ó dọ̀hún. Kò dáa, kò dáa. Ó ti bínú jù. Ó dẹ̀ tún ṣì ń bínú yẹn lálẹ́ àná ló fẹ́ advice mi, ó dẹ̀ tún ṣì ń pass insult. Mi ò wà comfortable pẹ̀lú bó ṣe ló fẹ́ advice mi, bó ṣe sọ. Mo mọ̀ pé ìbínú yẹn ni, but èmi kọ́ ni mo gbéṣẹ́ yẹn sórí YouTube. Mo ti yọ iṣẹ́ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ tó sọ pé èmi ò wá ń ṣe iṣẹ́ yìí nítorí owó tí mo fẹ́ get ń bẹ̀, torí kí n tó máa gba owó lórí Facebook, àwọn màmá mi kan ti gbowó lọ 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 lọ. Àwọn màmá mi kan ti ẹ̀ pè mí pé à ó kàn ń ṣiṣẹ́, ò gbowó lórí Facebook. Nítorí bí mo ṣe ń ṣe, inú mi ń dùn, mo wà happy. Ayọ̀ tí mò ń rí inú ẹ̀ ó ju owó tí mo máa rí nínú ẹ̀ lọ.
Ẹni tó bá jẹ́ ènìyàn Ọlọ́run dáadáa tí ẹ̀mí mímọ́ Ọlọ́run gbénú ẹ̀, á mọrú èèyàn tí mo jẹ́. Á mọ̀ pé oríṣiríṣi nǹkan tí wọ́n fi kàn mí, mi ò ń ṣerú ọmọ bẹ́ẹ̀. Mo ń ṣe okó àtòbò lóòótọ́, ṣùgbọ́n mo believe it's not self kíní o. It's not that mo ń ṣe self appraisal, no, but ẹ̀mí tó sì ń gbé inú mi pẹ̀lú ọ̀rọ̀ okó àtòbò yìí, ah, Olódùmarè ni. Òun ni mo ṣe dé tí mo ní mi ń ṣe Kìrìsìtẹ́nì, mi ń ṣe mùsùlùmí, Olódùmarè ni mo dìbò fún. Ọ̀pọ̀lọpọ̀ ní ìṣẹ̀ṣe, ọ̀pọ̀lọpọ̀ ní kinní kan, ọ̀pọ̀lọpọ̀ ní kinní kan, but ìrìn àjò mi nínú Séráfù ló ti bẹ̀rẹ̀, àmọ́ mi ò padà sí Séráfù. Bàbá Ìjìdé, ẹ jẹ́ kí n máa forin ẹnu mi yin Ọlọ́run tó dá okó àti òbò ń bì í.
Ìbàrẹ̀ rẹ̀ o, ọba tó dá oko. Ìbàrẹ̀ rẹ̀ o, ọba tó dá òbò, ọba tó dá ẹpọ̀n, ọba tó dá idọ̀, ọba tó dá ọmú.
Ṣọ́nà nǹkan ló dáa ni? Ẹ jẹ́ máa fọ ohun mi yìn bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹgbẹ́ Kérúbù àti Séráfù ní gbogbo àgbáyé, Dúpẹ́ ọmọ Orímọládé, má bínú o, má bínú tí mò ń sọ yìí. Mi ní kó o má ṣe ṣóò fún mi o tó o bá fẹ́ ṣe o, àmọ́ má máa fi ara ṣe ṣóò ẹ̀mí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àti gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ ṣe ṣóò fún mi genuinely nílànà Ọlọ́run, tó jẹ́ pé in tó ṣẹlẹ̀ yẹn ní intention tẹ́ fi ṣe ṣóò fún mi, ẹ má bínú. Tẹ́ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, intention tẹ́ fi ṣe ṣóò fún mi nìyẹn, tí kò mú nǹkan míì lọ́wọ́ nínú, ẹ má bínú, ẹ má bínú. Bọ̀ ẹ̀yin tẹ́ ẹ ṣe ṣóò fún mi, tó tẹ́ mọ̀ pé nǹkan kò ń ṣe reason nìyẹn, mo fà yín lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run á fún yín lẹ́san. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, mo kí gbogbo èèyàn wípé ẹ ṣeun, mo dúpẹ́. Ilẹ̀ Mósè ò ní bàjẹ́, ẹ̀yin Mósè ò ní bàjẹ́. Ẹ̀yin àgbààgbà, ẹ wá nǹkan ṣe sí nínú kérúbù. Téèyàn bá ń bọ̀, ẹ máa fún wọn ní soft landing. Mi ní kẹ́ má fẹ̀mí wádìí ẹ o, torí irú yìí tèmi tẹ́ ẹ rò pé mi yà nísìn kálẹ̀, ẹ ti fún mi ní soft landing gbà yẹn, tẹ́ ẹ ti ní ẹ̀ ń fẹ̀mí wádìí, ó ṣeé ṣe kẹ́ pé inú church yẹn máa ti máa dún bí àràárọ̀ bí òjò. Bọ̀ nísìnyí, ah, orí òkè Yínká TNT ni, orí òkè Ṣàbàrí kò lò ní, and it has come to stay. Nǹkan díẹ̀díẹ̀ lè wá wà ń bẹ́ẹ̀ o, tó lè wá yàtọ̀, but pé orí òkè yìí ò ní stay, àwọn máa stay, torí ìgbà tí mo ráyè ẹ̀mí mímọ́ lágbà, ẹ̀mí mímọ́ lágbà, ẹ̀mí mímọ́ lágbà, ojú bàbá bá tó bí mi lọ, ìgbà tí mo ráyè ẹ̀ fún mi. So ẹ má bínú. Mo dẹ̀ tún fi àsìkò yìí bẹ̀ ọlá mi, ọmọ abúlẹ̀ ṣòwò, má bínú sí mi, má bínú sí mi, má bínú sí mi. Mo mọ̀ pé mo kó oríṣiríṣi lọ ẹ́ fi ra ẹ lára. Tí ọmọ Orímọládé náà ló gùn mí yẹn, mi kúkú ṣe bẹ́ẹ̀ rí. Tọmọ Orímọládé ló gùn mí, ẹ má bínú sí mi. Gbogbo ẹ̀yin náà tí mo bá fi ṣẹ̀, ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi genuinely, ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, tẹ́ ẹ bá mi wí gẹ́gẹ́ bí ọmọ genuinely, tẹ́ ẹ bá mi wí gẹ́gẹ́ bí àbúrò genuinely, tẹ́ ẹ bá mi wí gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n genuinely, ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín. Ẹ ṣé, mo dúpẹ́. May God bless you all. Ire o, ẹ káàsán. Ẹ̀yin ọmọ orí òkè Yínká TNT, à á pàdé láfítà tí mo bá ṣe iṣẹ́ ìtàn. Ó dàbọ̀.